Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ربي أوصيني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
ربي أوصيني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقل ربي أدعني مدخل صدق
أبقاكم الله
وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ayin Annabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yọ́nú Ọlọ́run àtànà Ọlọ́run kó bá gbogbo àwọn ẹni Ọlọ́run ọba pátápátá. Gbogbo àwọn tí àwọn sàhábà tí wọ́n rán Annabi wa Muhammad lọ́wọ́. Tọ́lá Ọlọ́run jó yé wa yí pé kìí ṣe Annabi wa Muhammad nìkan ló dá sẹ̀sẹ̀, ó ní Muhammad Rasulullah.
Muhammadu Rasulullah walladina ma'ahu.
Nítorí lè jẹ́ walladina ma'ahu, àwọn kan wọ́n kún ní gbogbo àwọn sàhábà tí wọ́n wá bá nábì ṣiṣẹ́ lérí Sayyidina Abubakar, Sayyidina Usman, Sayyidina Ali karamallahu wajhahu, ó fi dọ́dọ̀ Sayyidina Umar, ọlọ́mọ́sá yọ́nú sí gbogbo wọn.
Àmín.
Gbogbo àwọn àfẹ́ ẹlẹ́sìn pátá ọlọ́mọba yọ́nú sí gbogbo àwọn àyímà, Ọlọ́run yọ́nú sí wọn, tó sì dọ́dọ̀ àwọn afáwa. Gẹ́gẹ́ bí ibi tí a bá ìdánilẹ́kọ̀ọ́ wa dé lórí tọ́pìkì wa tá à ń bá lọ pé al-Islam.
Walidaya al-Islam walidaya.
Ipe ẹ̀sìn Islam yìí òun gángan ní níta ń pè ní mọ̀nà. Èèyàn lọ́jà ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ fún wa làwa bá débi pé
Al-Islamu walidaya, Al-Islamu walidaya.
Làákàyè tá ń lò yìí tá à ń fi ṣiṣẹ́, tí èèyàn bá ní làákàyè òun ni ẹni tọ́lọ̀ ń fọ́nà mà. Ẹni tí làákàyè bá ti kú òfun ó ti kú òlérí ọ̀nà. Láfi lọ sọ́dọ̀ ànàbì Lúùtù, ìgbà táwọn ìjọ Lúùtù tí wọ́n ń wo ẹni tí ò ní làákàyè wá fọ́núfọ́ra Lọ́jọ́ máa sọ fún wa yìí pé.
أليس منكم رجل رشيد؟
Tàbí nǹkan. Ewé rọ́júlù Rashid kò só làákàyè inú yín mọ́ ni. Làákàyè yẹn ni Ọlọ́run ọba fúnra rẹ̀ lọ́wọ́ gáìdì ẹ̀, ó protect làákàyè yẹn, làákàyè yẹn ni òfin ó waste. Nígbà tó kọjá ló mú àwọn àyà wá tó fi ń sọ yìí pé àwọn nǹkan tí ó ba làákàyè ń jẹ́, bí làákàyè bá ti tán lára kò sí nǹkan kan mọ́. Tí làákàyè bá ti fi lè tán nínú alámọ̀dé ẹ̀dá kò mọ tí ń ṣe mọ́. Ní tó burú jù lára, tó tóbi jù lára, ojú ni palójú lọ bá ara. Àwa ara àwọn èèyàn tójú wọn fọ́, tí wọ́n sì kẹ́kọ̀ọ́, tí wọ́n sì dèèyàn, gbogbo nǹkan ni wọ́n dá, wọ́n fẹ́ yàwó, wọ́n bímọ, kò sí lójú. Ẹlòmíín jọ wọ́n ti bí wọ́n bí láfọ́jú ni, ẹlòmíín ọ̀sẹ́rí wá bá ní, àmọ́ bó ṣe kó burú tó kò pí ọ́ mọ́ lọ nínú ayé ẹ̀. Sọ́wọ́ àfi kọ̀ǹpíà pẹ̀lú ẹni tó ya wèrè, ẹni tí ò ní làákàyè mọ́, tí làákàyè ti bàjẹ́ fún, kí ló fẹ́ gbèsè nínú ayé? Lọ́lọ́run fi wá gáìdì wa, ọdẹ bá wa, ó protect làákàyè yẹn fún wa. Lọ́fìn sọ pé àgbo tó lè ba làákàyè mu jẹ́, ẹ jìnnà sí ẹni bá jọ ọmọlúwàbí kókò ń bẹ́ẹ̀. Níbi sọ yìí pé
رجل.
ìnàmà alukur'an mo fẹ́ kí má là mú mi ní.
إنما الخمر والميسر والأنصاب والأزلام
رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون.
Gbogbo ntọ́lọ́hún tọ́ka yìí pátápátá tó ní á jìnnà sí i, ọtí la fẹ́ mú bẹ́ẹ̀.
يا أيها الذين آمنوا
Ọlọ́run ní mo pè yín tẹ́lẹ́gbẹ̀mí Ọlọ́run ọba gbọ́.
إنما الخمر والميسر
Ọtí mímu àti kẹ́ ẹ máa ta tẹ́tẹ́.
والأنصاب والأزلام
Ẹran tí wọ́n pa fóòsà àtẹ̀nà tí wọ́n fi mú jẹ gbogbo ohun tó bá jọ bẹ́ẹ̀. Àmọ́ bí a fẹ́ lò ní yí pé ìtí kó bá làákàyè, ọtí yẹn kó bá làákàyè àti gbogbo ọ̀ràn tó bá jọ tí.
رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون.
Mí ní àmàlè ṣètà. Ọlọ́run ní inú iṣẹ́ èṣù ní ẹ jìnnà sí i. Ọlọ́run tẹ bá jìnnà sí tẹ bá débẹ̀ lálẹ́ tùfìlì húnà, ó ṣeéṣe kẹ́ jèrè nítorí ẹni táyì.
إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر
Ọlọ́run nítorí èṣù ṣètánì ò ní dáadáa kan tó fẹ́ ṣe fún yín, nítorí òun fẹ́ ṣe fún yín ní kókó máa dá ọ̀tá lẹ̀ láàárín yín.
والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة.
Bọ́bá dọ̀tá lẹ̀, àtúndà tírẹ̀dì lẹ̀, kẹ́ ẹ má fẹ́ràn ara yín, yọ kẹ́yìn ara yín sọ yín yóò tún wá kọ́ di yín, kẹ́ ẹ má lè wọ mọ́sálásí torí tí ń hún nira tó wà lójú kan, ó ti mu tí àmupara tó sùn sínú kọ́tà sọ́mọ́gbà wọn ń pèrún tí ó kírun, kódà kò mọ kankan máa nù gbèsè ayé ara rẹ̀ kó tó kànrún.
فهل أنتم منتهون؟
Fọyín ọlọ́ni ṣé ìjáwọ́ ń bẹ̀ ká ní dákẹ́ jáwọ́ ń bẹ̀ báyìí tó gbogbo eléyìí yóò waste life yín, yóò waste làákàyè yín, yóò waste gbogbo ìjọmọlúwàbí, ọ̀nà àánú ni ó gbé yín rè. Làákàyè yẹn lọ́wọ́ fẹ́ kí kó waste. Làákàyè tọ́lọ́wọ́ wá fẹ́ waste yìí tó yẹ pé ojú ìmọ̀nà ní làákàyè ló fi wá já sí pé gbogbo àwọn tá a pè ní hadawat ìdáyà yìí, ojú ń bẹ, etí ń bẹ nú ẹ̀, ojú ń bẹ nú ẹ̀, làákàyè ń bẹ nú ẹ̀. Kìí ṣe jọ́ tó wọn bá ti dá iná ní mẹ́tẹ̀ẹ̀ta àwọn ó ṣiṣẹ́. Ó ti wà ń bẹ, Ọlọ́run ti permanent ẹ̀ síbẹ̀ pé ntọ́ máa fi lónìí. Àmọ́ bíbẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀, àwọn kan wá ní í ṣe nínú ẹ̀ kóhun ó tó lè rí i dálò fúnra ara rẹ̀. Ìrànlọ́wọ́ àwọn kan ti gbọ́dọ̀ síwájú, ìrànlọ́wọ́ òbí, ìrànlọ́wọ́ akẹ́kọ̀ọ́, ẹni tí kọ́ yẹn lẹ́kọ̀ọ́, wọ́n gbọ́dọ̀ ràn lọ́wọ́. Ọmọ mi fẹ́ balance láyé, kò réèyàn tí ó gáìdì ẹ̀ ní o, láyé fi bàjẹ́. Tó o bá wo ọpọlọ ọmọ mi Tó ṣe kọ̀ǹdọ́, àbọ̀mọ́ mi tó ń ṣe télọ̀ tó lọ kọ́ṣẹ́, ọpọlọ ohun tó bá wọ ọpọlọ tí ń lò ń di ẹ̀ sí ọwọ́ yẹn, ọmọ pé léyìí ń ọpọlọ ń bẹ fún bẹ̀tì kò rò ń bí tí ó gáìdì ẹ̀ níbẹ̀rẹ̀ yìí pé kọ́ máa ń ìṣẹ̀lẹ̀ lọ́nà mẹ́ta. Òun bí mi àyíká kọjọ́ fálù kíkà éèkì mọ kà tí mo fi dèèyàn yìí. Ìwé ni wọ́n ní sọmọdọ̀ yẹn ní sọmọdọ̀ lóríire ni. Ibi yóò bá sọmọdọ̀ yẹn tí ó sì sódo lóríire kò ní jọ́mọ̀ tó yàtọ̀ sósì. Kéwé kàwé mistake táwọn èèyàn ṣe nu kẹ́kọ̀ọ́ nítorí pé kò fẹ́ fi kó nípa kó fi ṣiṣẹ́ náà kìí ṣe torí iṣẹ́ nìkan. Tó bá ríyàn tí ń ta ewé bẹ́ẹ̀, àbí ń tẹ̀wé ọmọ àwọn alágbòho, àbí ń ta provision, ẹni tó wá kẹ́kọ̀ọ́ tó mọ̀nà dáadáa ń pa rẹ̀ tó lọ rí di business in school, business admin, gbogbo ní a máa rí ìdí wọn. Ẹnìkan ti wá ẹgbẹ́ ìyá rẹ̀ kan bẹ́ẹ̀ tóun ti ń ta láti kún wọ́n lè bá ti bímọ àbíkó bí kọ́ wà kéke, òun wá kẹ́kọ̀ọ́ tán, bóun bá gbé igbá tiẹ̀ kalẹ̀ láàrin ọdún kan yóò jù sẹ́yìn. Ó ní ọmọ ní í ṣe nítorí ọ̀rọ̀ ọmọ yìí pé kéjọ dáínà ló débẹ̀ tó bá lọ sínú alukur'an wọ́n ní làákà yìí síwájú kéko tó pé làlùkùránì fi sọ sọ́rọ́tù nìsáì ipe.
وابتلوا اليتامى حتى إذا بلغوا النكاح.
Ọlọ́ni wàtẹ́lì yatama, àwọn ọmọ òrukàn yẹn, àwọn tá à ń pè lọ́mọ òrukàn ń, ọlọ́ọ̀ni ẹ tẹ́sì wọn, ẹ ṣe tẹ́sì fún wọn.
حتى إذا بلغوا النكاح.
Tí wọ́n bá dásìkò wọ́n ti tó fẹ́yàwó, á ti rí pé tó ti tẹ́ni tó níyàwó ńlé.
فإن آنستم منه رشدا فادفعوا إليهم أموالهم.
Mẹ́ni ń ìmọ̀fẹ́ lónìí. Ọlọ́run ní fàáín
فإن آنستم منه رشدا
ètò mẹ́ni rọ́ṣìdà, tẹ́ ẹ bá fura sí wọn, tẹ́ ẹ fura mọ̀ yí pé làákàyè ti dára wọn, rọ́ṣìdà yẹn àǹkàlínú. Tẹ́ ẹ bá ti rí i pé wọ́n ti ní làákàyè ń jọmọ òrukàn, ó ti wá rí i pé ó ti ní làákàyè, ó ti tó nǹkan àwọn òbí rẹ̀ darí. Ọlọ́run tó bá ti dẹni tó ní làákàyè,
فادفعوا إليهم أموالهم.
fàdífà ń ilé amúwàláhùn,
إليهم أموالهم.
owó wọn dúkìá wọn ẹ dá padà fún wọn. Ó tún sọ níbòmíì tó fi mọ̀ yí pé làákàyè tó wà lára wọn ti ń pé àti làákàyè wọ̀nyí ojú etí làákàyè lọ́gẹ́ kìí ṣe pẹ́sẹ̀kẹsẹ̀ tó wọn bá ti dá iná ló ti píìkì. Àyà yìí ní fi ń jásí pé tó ayé pé ó ti píìkì ni láti lẹ̀hún náà ni wọ́n ti ní wọ́n kó dúkìá rẹ̀ fún. Àmọ́ lọ́nà tẹ́ bá ti fura mọ̀ yí pé
إن آنستم منه رشدا
ìní anastu rushidan ó ti do ní làákàyè, làákàyè ti dára rẹ̀, ẹ dá dúkìá lẹ́yìn
فادفعوا إليهم أموالهم.
fàdífáwì lẹ́yìn àmọ́ àláhùn. Ó tún wá sọ níbòmí suratu Nur ipe ẹgbẹ́
وإذا بلغ الأطفال منكم الحلم
فليستأذنوا كما استأذن الذين من قبلهم.
كذلك يبين الله لكم آياته
والله عليم حكيم.
ọlọ́njọ́ wá yí pé
وإذا بلغ الأطفال منكم الحلم.
àlàtìfáàlù ọlọ́run fúnra ẹ̀ ló pè wọ́n ní tífìlù, ọmọ tí ọmọ tún sósì òpó lò ọlọ́run òpó lò yín wọn tí wọ́n ń sáré káàkiri inú lẹ́nì, ìyá rẹ̀ ọmọ múra lójú ẹ̀ ní o yóò ní sọ pé jáde ń bẹ̀.
أبقاكم الله.
Bàbá àtìyá wọn wà ní ìṣesí kan, bọ́ba kan lẹ̀kùn òní sọ bá ní rárìn kò nítorí ẹ̀ sọ̀rọ̀, wọ́n lè má yíra padà, wọ́n ní ọ wọlé, bọ́ba ti wọlé tó mu tó mu tán yóò tún ṣeré lọ. Ó lè sùn sẹ́ni bẹ́ẹ̀dì láàrin wọn, á tọ̀ sí wọn lára, wọn ló gbéjàgbọ́n rẹ̀ dénú, wọ́n kàn yẹ sẹ́gbẹ́ kan ni wọ́n kílí níbẹ̀ fún tífúlù ní òpó ńlọ ní Ọlọ́run nígbà tẹ́ ẹ bá ti wá fura mọ́ páwọn òpó ńlọ yìí.
إذا بلغ الأطفال منكم الحلم فليستأذنوا.
Lẹ́bàá Tẹ ẹ bá ti fura hàn páwọn òpó ń lo yín yìí mẹ́ńkùn lè òlímọ̀ wọ́n ti dàgbà dẹ́pẹ́ ní tí lálá tí ó dá lámọ̀.
فليستأذنوا كما استأذن الذين من قبلهم.
Làákàyè ti dára ẹ̀ nu. Ọlọ́run ní bí làákàyè bá ti dára rẹ̀ tẹ́ ti pé ó ti do ní làákàyè yìí tó kù ń bẹ̀ ni pé.
فليستأذنوا كما استأذن الذين من قبلهم.
Kò gbọ́dọ̀ já wọlé mọ́ bí ṣe ń já wọlé tẹ́lẹ̀, kóun náà máa gbà ẹ̀dá, káwọn náà máa gbà ẹ̀dá báwọn tó síwájú wọn tí wọ́n láǹkà yìí tí wọ́n sì máa ń gbà ẹ̀dá tó wá pé bí wọ́n bá wọlé bẹ́ẹ̀ á nà wọ́n jáde ní pé rírì ò pé ni. Ọlọ́run náà gbọ́dọ̀ gbà ẹ̀dá torí làákàyè ti dára wọn ń jásí pé kèé ṣe bí wọ́n bá dá ìlàkàyè ọ̀dà rẹ̀, àìjásí pé bí wọ́n bá dá yẹ̀wò náà làákàyè dára rẹ̀, òun ló fi jẹ́ pé ipa tí àwọn òbí fẹ́ kó fún ọmọ níbẹ̀ nì láti lè gáìdì ẹ̀ kèé ṣe ipa kékeré.
Ǹjẹ́ ipa tí àwọn òbí tí wọ́n kó fún ọmọ láti kékeré mi ó pẹ́ tóbi tó wà kìí ṣe ipa kékeré.
Ipa kékeré kọ́, àìjẹ́pa kékeré ló fi rí i pé òbí níṣẹ́ tó fẹ́ ṣe kọ́ ọmọ má bàa waste. Torí yẹtíìmù tá a fà ń sọ lẹ́ẹ̀kan òun kẹ ọ́kà lọ àrùkúránì ká ló lọ́mọ òrukàn ni o, ẹlòmíì níyà ní babaláyé ọmọ òrukàn ni o.
Ǹjẹ́ ẹlòmíì ń bẹ tó ní ìyá tó ní bàbá lẹ́yìn ọmọ òrukàn ni?
Kìí ṣe pé ẹni tí ìyá àti bàbá rẹ̀ kú nìkan lọ́mọ òrukàn. Bá mi lọ sọ́dọ̀ sọ́kí, kí ni sọ́kí ń wí? Lẹ́sà.
ليس اليتيم من انتهى أبواه من أم الآيات وكلفه سليلا.
فأصاب بالدنيا الحكيمة منهما وبحسن تربية الزمان بديلا.
إن اليتيم هو الذي تلقى له أمة تقلت أو أبا مشغولا.
Sọ́kí ní sọ̀rọ̀ ni ó ní lẹ́sà.
ليس اليتيم من انتهى أبواه من
Ó ní ẹni tí wọ́n ń pè lé ọmọ òrukàn ni táwa máa sí lẹni tí ò ní ìyá tí ò ní bàbá, pé bí ìyá àti bàbá rẹ̀ bá ti kú ọmọ òrukàn ni. Ó ní ọmọ òrukàn kọ́hún lọ́dọ̀ tòun o, ẹni tó kókò fún ìyá àti bàbá ọmọ òrukàn kọ́hún.
من هم الآيات وكلفه سليلا.
Ó kò fọ wọn nílé ayé ń bí tó wá já pé wà lẹ́fà wíṣẹ̀ líla, òun wá rò pé àìní ìyá ní bàbá òun lọ́sọ̀ wọn dèèyàn yẹpẹrẹ láwùjọ. Àwọn ò rí pé àìsí ìyá àti bàbá ni ọwọ́ aṣọ di èèyàn yẹpẹrẹ kọjọ́ dàbá yòókù sí láwùjọ ọlọ́mọ òrukàn kọ́hún. Ó ní.
فأصاب بالدنيا الحكيمة منهما.
Àwọn ìyá àti bàbá wọn kú, wọn ò sí láyé mọ́, òun bẹ. Àmọ́ ńgbà tọ́lọ́run ó ṣàánú ẹ̀ fáàsọ́ bàbí dùnìyàlẹ̀ hakimatin nínú environment ibi tó bìlọ́ǹgì sí àbí ibi tó lọ gbé, ọwọ́ agbọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ rírì ẹ̀kọ́, ó gbọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ rírì làákàyè, ó gbọ́dọ̀ àwọn tí wọ́n máa gáìdì yàn láyé pé báwo ló ṣe fẹ́ lò mí níhùn máa tí ó pààrọ̀ àwọn méjèèjì yẹn fún un.
منهما. وبحسن تربية الزمان بديلا.
Húsìnì tẹ̀rìbíyà tí wọ́n fún un ní tẹ̀rìbíyà tó balance nínú gbà ìgbà tó nídìí ẹ̀ ó rí èèyàn tó ṣe é fún un bàdílá ọ̀pàrọ̀ ìyá àti bàbá tó ti kú fún wọn lọ́mọ òrukàn kọ́hún.
إن اليتيم هو الذي تلقى له.
Innal yatima. Ọlọ́run jẹ́ oníjẹ́ ìdúró ọmọ òrukàn fún ọ, innal yatima ọmọ òrukàn gángan.
والذي تلقى له.
Òun lẹni tó sálábàápàdé ìyá àti bàbá pàdé wọn, wọ́n ń bẹ láyé wò kú.
أمة تخلت أوابا مشغولا.
Ta'alati umma ta'ala.
تخلت أوابا مشغولا.
Ó ní umma
تهلتي
ta'alati ó pàdé ìyàtọ̀ ẹgbẹ́ ta'alati ìyá òun jẹ́ àjùlẹ̀ ni.
أو أبا مشغولا.
Ọyẹ fún kò ráyè, kò ní táìmù fún ta aláti kò ní táìmù fún gbogbo ìgbésí ayé rẹ̀ kọ́sà wowó lọ náà ni. Kò fẹ́ mọ kí ló kéléwé, kò fẹ́ mọ lọ skul ni, kò lọ ní ìgbà wo ló dé, ìgbà wo ni ò dé, báwo ní sèlú láìfù ta ní ń bá rìn, àwọn wo ló bìlọ́ǹgì sí, báwo ló ṣe ń sayé rẹ̀, kò bìkítà pẹ̀. Yọ bá omi torí self interest ara ẹ̀ kó lè gbádùn ayé ẹ̀ látọ̀ ọmọ òtí ní yọ̀ǹdì ní òtí lẹ lọ sọ́sí bọ́dí nọ́ọ̀sì problem lọ́jọ́ ẹnu ayé mi kọjá kí n rí bí move. Kò ní mọ̀ pé problem ọjọ́ ọ̀la ayé òun nu torí ọ àkọ́yà gbóntọ́ fẹ́ àkọ́yà láyé àmọ́ òní fìdùnnú lò lọ́jọ́ alẹ́.
أما تكلت أو أبا مشغولا.
Ó mà àlàtì ó ní ó mà ó ní ó pàdé ìyá lóòótọ́, àmọ́ ìyá tó pàdé òun ìyá òun ò ní táìmù ó yẹ fún un. Ó ní àwọn àbá màsùgúlàn àbí bàbá tọ́já pé màsùgúlà ó ti bísí kọjú ọmọ
أو أبا مشغولا. لا إله إلا الله.
màsùgúlàn kò fẹ́ mà kò tiẹ̀ ní ọmọ tó sọ fún wa ní tí mo rán kọjá gbóná dandan òun nísìn. Bọ́sì mi náà kan ó ti kọjá rán dandan ní nísìn kí lọ́ọ̀rán tó kọjá yìí ni.
Jẹ́ kí ló rán tó kọjá ọmọ rẹ̀?
Gbogbo ń tó pọ̀ ọ̀ràn láyé kàríà ni, kàríà ní pàwọ́rìtì ẹlòmíì. Gbogbo kàríà yìí tó bá wù kọ́ wá dà láyé nǹkan kan ló fẹ́ fi kójọ, gbogbo tó fẹ́ kójọ fún àwọn tó kójọ fún un tí ó bá ti wúlò yóò ba gbogbo wàhálà rẹ jẹ́ lọ́jọ́ alẹ́.
Ǹjẹ́ gbogbo nǹkan bá wá kójọ àwọn tí àbá ti wá wúlò, gbogbo wàhálà rẹ̀ yóò bá jẹ́ fún ọ lọ́jọ́ alẹ́.
Ọ̀rọ̀ kéèyàn jẹ́ guidance fọ́mà ọkọjá amọ̀ràn léèwé nìkan o, nípa education nìkan, nípa after all wọ́n sanwó school wọn, kí ni problem rẹ arábìnrin yìí, after all wọ́n lọ léèwé wọn ò láàkì kankan rárá. Àwọn kankan bẹ tó ní láti mójútó tó guide ẹ̀, kódà ẹnu tó lọ pín fún ìyá àti bàbá, èyí tí ìyá lè ṣe bẹ́ẹ̀ tó pé bàbá ló lè ṣe. Róòlù ni mo sọ ní ìjókòó wá sí iná rí pé àwọn kankan bẹ, Ọlọ́run ti kan sóbìnrin, Ọlọ́run ti kan sọkùnrin. Ìtọ́lọ́pọ̀ bá ògbà tọ́lọ́run fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sìná, ó ti fi hàn pọ́dọ̀ obìnrin ni sìná fi wá, ó ní àsáníyàtù wàsáni, eré obìnrin ló ti gbé.
والزاني
Nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ olè, ọ̀dọ̀ ọkùnrin ló ti gbé àsáríkù wàsàríkàtì, tó hàn pé sí agbára ni ọkùnrin ní òfò obìnrin sí.
والسارق والسارقة.
Gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, bọ́bá wa wà nulẹ̀ nínú fámìlì, ẹ wá bímọ, ẹ bọ́kùnrin, ẹ bóbìnrin, bàbá ló lè tọkùnrin. Obìnrin la kó obìnrin kákọ́tọ́, torobìnrin gan ó rẹ́dì láti lísìtì sí ìyá rẹ̀ ju wọ́ lọ. Bí a bá wà nulẹ̀ tẹ ẹ kàn ní mà pẹ́ ń pin ni. Tó o bá ti bímọ obìnrin, ọba yẹ ẹ̀ bí ni, bọ́ fẹ́ bọ́ kọ̀, bí máa ní dáadé tí ń tọ̀ yọ padà sọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ alẹ́. Pàdí ni wọ́n. Tóbìnrin bá sì wòye pé ọmọkùnrin ń tẹ̀lé òun yìí ń tàn ní, tọ́ba yá yọ padà sọ́dọ̀ bàbá rẹ̀ lọ́jọ́ alẹ́. Mẹ́tọ́dù ọ̀nà ọkùnrin ló lè tọ́ ọkùnrin, obìnrin sì kọ́ tóbìnrin. Lọ́jọ́ tóbìnrin bá ní problem tó ẹ pé wọ́n divorce tó ń kọ́ ọmọ ká, ọyára kọ́ máa bì ayé ọmọkùnrin ó bàjẹ́ máa lọ́wọ́ jẹ ayé ọmọbìnrin lọ. Àfi tó ẹ pé ń tá a fi sára obìnrin òun adá nídọ̀ọkùnrin, àbí kẹ́ ọ̀rọ̀kùnrin kan lẹ́gbẹ̀ẹ́ tó assist ẹ̀. Ìyàtọ̀ ń pé ọmọ lọ sí school, ó ní àwọn kankan tó gbọdọ̀ mójútó nínú ìgbésí ayé ọmọ, ó gbọdọ̀ gáìdì ẹ̀. Tó bá gáìdì ẹ̀, òkè òkè báyìí ló gbọdọ̀ ṣe yí, báyìí lè gbọdọ̀ ṣe, òkè báyìí lè yí lọ, báyìí lè yí lọ. Ní fi sọ pé ó ní ẹni tá a pè ní ọmọ òrukàn ń sẹ́.
إن اليتيم هو الذي تلقى له
Yẹtíìmàn wúwo lẹ́sí tẹ̀lifọ́ọ̀nà wúkèdè pé ọ̀pàdé ìyá, ìyá ń bẹ láyé, bàbá ń bẹ láyé.
أما تقلت أو أبا مشغولا.
Ǹjẹ́ ẹni tẹ́ pè lọ́mọ ọdún kan láyé?
Bẹ́ẹ̀ ni ó ní ìyá pa sówò fún bí ẹni pé òsín náà ní ṣe bí ìyá tó kú tó lóhun ìrí máa mi mọ́ kò rí má náà ni, bẹ́ẹ̀ náà nìyá tí ń bẹ láyé tí ò wúlò kò rí má náà ni.
Ó ní ìyá, ó ní bàbá, àmọ́ ìyá rẹ̀ ti fi lẹ̀ kọ̀yà sí mọ́.
Tí ò mọ̀ kankan pa rẹ̀, tí ò fẹ́ mọ̀ kankan nípa rẹ̀, Tọ́ba omi ọmọ mi ò tètè fẹ́ yà kúyà òbí lọ́jọ́ yà ó lè rí nǹkan tó ká láyà tó bá ní màmí má bí sọ má sọ mi létà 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 kàríà yìí náà ni ó ti lọ. A tún ronú ronú ronú, mami lọ́dọ̀ yẹ kí n sọ̀rọ̀ yìí fún o, bàbá kò lọ́dọ̀ màmá dáàdì lọ́dọ̀ bá mami ẹ mi. Ìgbà tí wọ́n bá pàǹfẹ́ lísìtì sí ó ti bàjẹ́ nítorí tí ó padà ṣẹlẹ̀ ará àta ni ó padà mú ló mọ̀nà kò dẹ̀ síbò sì lè má rà ta ló mọ̀nà tó kò dàbí ẹ̀jẹ̀ blood kò tí ń tọ́ dàbí ẹ̀jẹ̀ kò sí ìyá ọ̀yà kan tí ó ṣe sacrifice fọmọ ọlọ́mọ. Ìyá ni bọ́mọ bá bá dójú ẹni gbogbo ntọ́ bá fẹ́ fẹ́ yẹ gbà náà ni kódà bí ọgbẹ̀mí òun ẹ ṣáàjú wọn máa lọ kọ́sà wà ókè o ìyá ò lọ́sọ̀ bẹ́ẹ̀ ṣe kò bí tiẹ̀ ni. So ẹni tí ó bá pòfo méjèèjì ń ó pòfo ìyá bàbá ti bí sì kọjá rẹ̀ ó ní tẹ́ǹpẹ́ lọ́mọ òrukàn nìyẹn. Ẹni tí ó ìyá ò sí láyé mọ́ tí bàbá ò sí láyé mọ́ tó bá gbọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n tọ́ tí wọ́n sì fún ní tẹ́rìbíà gidi tí wọ́n wá gbé gbọ̀nà tó dá orientation gidi ni wọ́n fún.
بحسن تربية الزمان بديلا.
Bàdílà èyí ń bàdílà ìyá àti bàbá tó lóun ò rí wọn yọ wọ́n pààrọ̀ wọn fi ọgbà pa pé òun níyà láyé òun ní bàbá láyé. Ibi bí wọ́n ti gbé ojúṣe ni irú ojúṣe bẹ́ẹ̀ ipe àìdọ́mọdá lọ́lọ́run wá fi anabi Lukuman aleyhi salatu wa salam lọ́wọ́ àfi ṣe lòun wá pọ̀ máa tiẹ̀ ní wá ń sọ yí pé.
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني
لا تشرك بالله إن الشرك لظلم عظيم.
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهنه
وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا
واتبع سبيل من أناب إلي ثم إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون.
يا بني إنها إن تك مثقال حبة من خردل
فتكن في صخرة أو في السماوات أو في الأرض يأت بها الله إن الله لطيف خبير.
يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر
وانه عن المنكر
وانه عن المنكر واصبر على ما أصابك.
واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور.
ولا تصعر خدك للناس ولا تمشي في الأرض مرحا.
ولا تمش في الأرض مرها.
ولا تمشي في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور.
إن الله
Anabi Lukuman
عليه السلام.
irun bẹ́ẹ̀ bí òun bí ṣe gbọ́dọ̀ jẹ́ fọ́mọ ọmọ èyí dáàmà òǹbí ní ọ̀nà ọmọ lọ́wọ́ kọ́mọ tó wá dáàmà ó ràn án lọ́wọ́ bí làákà ìròṣe ní waste ìwọ lọ́ máa gáìdì ẹ̀ nínú ọ̀rọ̀ ọ máa gáìdì ẹ̀ nínú ṣe ọ máa gáìdì ẹ̀ nínú wà ọ máa gáìdì ẹ̀ nínú ẹ̀sìn. Ó fún ni wọ́n fún ni ni ẹni tí ọba tí wọn bá ti fún èyí ṣàdédé ní bí èèyàn tó lóun ò ní kẹ́kọ̀ọ́ àmọ́ ìkẹ́kọ̀ọ́ yóò sì fẹ́ nímọ̀ ọwọ́ àná òun wá ilẹ̀ àmùká kò sì fẹ́ lọlé ẹ̀kọ́.
Nígbà tí ọba padà sí máa lo ọ̀rọ̀ àlìjánu lókùn tí ó máa sọ. Nítorí gbogbo nǹkan ní máa ní rúùtù. Ìbẹ̀ Anabi Lukuman òun wá ń sọ fáwọn ọmọ rẹ̀, ó lẹ́yìn ọmọ mi.
السلام. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني.
Tó o bá wo súra yẹn, ó rí pé súra tó Lukumanu ni.
أعنكم الله.
Lukuman al-Hakim. Ọgbọ́n tó lọ ń fún Lukuman, onílàáká ìlànà Anabi Lukumanu. Ọlọ́run fúnra ara Ọlọ́run ó ti rèé, ó ti gáìdì òun, òun náà wá ń fi rírí Ọlọ́run tó rèé ní wá ń gáìdì àwọn ọmọ rẹ̀, ó wá nídìí ọmọ mi.
ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله
Ná Lukumanu ṣeun èèkì ma. Ọlọ́run ni mo fún Lukumanu, mo fún ní táǹpè lọ́gbọ́n, mo fún ní làákàyè.
أن اشكر لله
Làákàyè yẹn lọ́jọ́ mọ̀ pé kò sẹ́ni tó yẹ ká dúpẹ́ fún Ọlọ́run ni.
ومن يشكر فإنما يشكر لنفسه
Ó dúpẹ́ fọlọ́run, ẹni bá dúpẹ́ fọlọ́run, ó dúpẹ́ fúnra ara rẹ̀ ni.
ومن كفر
Ẹni bá ní tọ́láwọn ò tó nǹkan tí ó bá dúpẹ́.
فإن الله غني حميد
Ọlọ́run ọba tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí gẹ̀ẹ́nìyù ọba ọ̀rọ̀ ní.
حميد.
Ọba ọpẹ́ gbẹ̀yìn ni, kò retí ọpẹ́ lọ́dọ̀ rẹ, ọpẹ́ rẹ tí ó lékún, àìdúpẹ́ tí ó dínkù.
وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني
Ìgbà tí Lukumanu tí wọ́n ń sọ fún àwọn ọmọ rẹ̀, ó nìdí ọmọ mi.
لا تشرك بالله
Àkọ́kọ́ mo fẹ́ fún ọ, mo fẹ́ gáìdì yín, ẹ mo fẹ́ gáìdì yín, ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Òbí ní láti ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ mi. Ipe sin Ọlọ́run ni o sì má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ó fi yí ọmọ tó ọba bí bẹ́ẹ̀, èèyàn tírèdì ọmọ bẹ́ẹ̀ ni pẹ̀lú pé wọ́n dandan fúnra ẹ ò ní ṣe. Má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
إن الشرك لظلم عظيم.
Ẹbọ ṣíṣe Sulimina Asim, ìyẹn àtiwánu tá a ti sọ kọjá, àlùwàsàtíyà nìyẹn, pé kéèyàn ṣẹbọ àbòsí ni ò ṣe déédéé pẹ̀lú Ọlọ́run ọba nìyẹn, hádìlú nìyẹn. Ipe tí wọ́n ń pè ní ìdáyà hádìlú ní kọ́ wá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, kò sádìlú ń bẹ̀, àbòsí tó tóbi lẹ́bọ.
ووصينا الإنسان بوالديه
Ọlọ́run ọba ọ̀hún tún gáìdì àwọn ọmọ èèyàn ń sọ̀sọ́lẹ̀ fún yín pé ẹ ṣe dáadáa sáwọn òbí yín, ẹ ṣe déédéé.
حملته أمه وهنا على وهن
Iṣẹ́ tí wọ́n ṣe ò kéré, pàápàá jùlọ ìyá òun ló gbóyún rẹ̀ sínú, wàhálà ló ṣe lẹ́yìn wàhálà.
وفصاله في عامين
Ìgbà tó tún wá bí ọtán àti bíbí àti rírè, Ọlọ́run wá pa ogun ẹ̀pọ̀ sọ́dún méjì, ọdún méjì gbáko ní fíìrì ọ̀ níbi ṣe wàhálà lé rẹ ti fi ń fọ́ ọ lọ́yàn.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọlọ́run ní àṣà kò dúpẹ́ fún mi, mo nídìí ọpẹ́ lọ́dọ̀ rẹ, kọ́ wa èmi mo dọ́ wá bá ń dúpẹ́ fáwọn sábàbí tó fi dáyé, ìyá rẹ bàbá rẹ ló sábàbí rẹ, dúpẹ́ fún mi, dúpẹ́ fáwọn òbí rẹ.
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما.
Ọba tó wá dára tó mọ̀ wá jura lọ, ọ fẹ́ máa dá ìbí wa. Kìdáyà nìyẹn, ó ní mo lè dúpẹ́ fún wọn, mo lè ṣe dáadáa sí wọn, tọkàn ni wọ́n bá wá dé wá bọ̀ pé kọ́ wá ṣẹbọ lẹ́nìkan tó ní máa ń pa rẹ̀.
فلا تطعهما
Ọlọ́run gáàdì ọmọ nìyẹn pé má tẹ̀lé wọn.
وصاحبهما في الدنيا معروفا
Ó tún gáàdì rẹ̀ pé má torí mi kọlù wọn, tún ṣe dáadáa sí wọn.
واتبع سبيل من أناب إلي
Ó tún gáàdì rẹ̀ kọ́nà tí mo dà fún ọmọ máa tọ́ bọ̀ wá sọ́dọ̀ mi, ọba mi bí mo dúró sí i.
ثم إلي مرجعكم
Àtiwọ́ àtàwọn ọ̀dọ́ mi náà lẹ́ ń bọ̀.
فأنبئكم بما كنتم تعملون.
Yín máa fún kálukú ní làbárí, yín máa fún yín ní ìròyìn. Ẹ̀sìn níṣẹ́.
يا بني
Ànábì Lukumanu dákẹ́, ó ní mo pèrè ọmọ mi.
إنها إن تك مثقال حبة من خردل
Ó ní tó bá mú bíi ọkà bàbà bó ṣe kéré màá nì.
Àbí ọmọ
فتكن في صخرة أو في السماوات أو في الأرض
ọwọ́ amú àbí dèdè yàgàn òfínú àpòpọ̀ ẹ̀, ọwọ́ atọ́jú ẹ̀, ọtọ́jú ẹ̀ sí sámà inú àpáta, àbọ̀ tọ́jú ẹ̀ sámà, àbọ̀ tọ́jú ẹ̀ sílẹ̀.
يأتي بها الله.
Ó ń fi hàn pé má ṣiṣẹ́ bú. Ń tẹ́ ni wọn pé báburú bá kéré tọ́wọ́ àmọ́ bí ọkà bàbà àbọ̀ bá mọ bí ìgbàdo, ó tún wá tọ́jú ẹ̀ kẹ́nìkan má lè rí òfin sínú
صخرة أو في السماوات أو في الأرض
àràtí òfin sínú òkúta, àbọ̀ tọ́jú ẹ̀ sí sámà, àbọ̀ lọ rí bọ́nú lẹ̀, ó ní ya.
يأتي بها الله.
Ọlọ́run ó mú jáde.
إن الله لطيف خبير.
Ọba tí ń sọ̀rọ̀ rẹ̀ yìí Làtífù aláàánú àbí irú ọba tó mọ̀ yẹn fún nírò gbogbo nǹkan ni.
يا بني
Ó tún gáìdì wọn lọ kè dájọ́ ni mo pèrè ọmọ mi.
أقم الصلاة
Ó ní kírun.
وأمر بالمعروف.
Iṣẹ́ òǹbí ni òǹbí ló lè ṣe. Bọ́ọ̀bá rọ̀ màá kan tírun bá má tó má lára lágbà, wọ́n ti tírèèni ẹ̀ láti kékeré ni. Ó bẹ̀rẹ̀ látara pé wọ́n gáìdì ẹ̀. Lànàbì sọ pé àwọn ọmọ yín mọ́rọ̀ àwòlàdàkùn.
مروا أبناءكم وهم أبناء سبع
Àwọn ọmọ yín bá ti wà lọ́mọ ọdún 7, ẹ máa pa wọ́n láṣẹ kí wọ́n máa kírun, ẹ máa lọ kírun.
واضربوهم عليه وهم أبناء 10.
Tí wọ́n bá ti dọ́mọ ọdún 10, ẹ gbọ́dọ̀ nà wọ́n. Kọ́ mọ ìpọ́táǹtì irun yẹn. Nígbà wà ń kéékèèké, bọ́bá dínà ẹ̀ báyìí wọn ò ní já jẹun. Ó di tá ilé àbátú àgbàdà ilé làwọn àgbàlagbà pè níjọ́ òun. Wọ́n ń pìpì àwa kalẹ̀. Àjẹsàrì ọ wà ní fún yín lóúnjẹ mọ́, ẹ wàá àgbàdà yìí láì pé wọ́n pìpì àyín kalẹ̀. Yóò dàgbà pẹ̀lú ẹ̀ nínú làákàyè nínú bírèèni ẹ̀ pé àsìkò yìí wọ́n fi ṣe nǹkan kan ni.
الله
A lè jẹ́ káwọ̀ ẹ̀yẹn ọmọ alára. Bẹ́ẹ̀ nìrun wọn ò fi kọ́ yí pé àáfi kọ́mọ ni ọmọ ò lè nínú tó ń bí ó ṣe fọ́mọ ni. Torí gbà tó tún dọ̀hún tí ń sọ pé wàá múrí hàlà.
بالصلاة واصطبر عليها.
Wọ́n sẹ́bìrì. Àwọn aráalé rẹ̀ pa wọ́n láṣẹ, ìwọ ojúṣe tiẹ̀ nu. Pa wọ́n láṣẹ pé kí wọ́n kírun bí sọ́lá.
وأمر أهلك بالصلاة واصطبر عليها.
Pa wọ́n láṣẹ pé wọ́n kírun, wọ́n sẹ̀bìrì àlẹ́ àti fi wọ́n lára balẹ̀ lórí ẹ̀.
لا نسألك رزقا نحن نرزقك.
Ǹjẹ́ ojúṣe òbí lára ọmọ kó pa aláṣẹ pé kó lọ kírun àbí kó gbàwẹ̀?
Ànábì Lukuman ó ní ìrọmọ, ó ní ẹ kírun ọmọ mi kírun márùn ní pàtàkì.
يا بني أقم الصلاة وأمر بالمعروف.
Wà mìíràn màrúfì àtúwà pọ̀ ọmọ aláṣẹ ẹsẹ̀ rẹ ni ìwọ náà má ṣe bí má náà ń ṣe bí. Ìwọ bàbá tó ọ̀run ọmọ sóbìnrin yóò máa pé ju ọ lọ. Ìwọ bàbá tó ọ̀run ọmọ ní sìgá yóò máa mu ju ọ lọ. Ìwọ bàbá tó ọ̀run ọmọ lọtí yóò mọ tí mu ju ọ lọ. Ìwọ bàbá tó ọ̀run ọmọ nígbó yóò máa gbó mu ju ọ lọ. Gbogbo sẹ́ẹ̀bùtọ̀ ọba ọmọ òun tẹ̀lé ẹ̀nìyàn yóò máa ṣe ju ọ lọ. Ó ní pamọ́ láṣẹ wọ́n mú màrúfì.
وأمر بالمعروف وانه عن المنكر.
Pamọ́ láṣẹ pé wọ́n ṣeré àá máa fi tẹ̀lé ọmọ ni kó tó dàgbà nínú làákàyè, kó dàgbà pẹ̀lú làákàyè pé kí là máa ṣe nínú ilé yìí, a máa ń kírun, kí là máa ṣe nínú ilé yìí, a máa bọ̀yàn, kí là máa ṣe nínú ilé yìí, a máa sokùn ẹbí pọ̀, kí là máa ṣe nínú ilé yìí, a máa ràn yàn lọ́wọ́, kí là máa ṣe nínú ilé yìí, a máa ṣàtúnṣe ni. Tó bá ti mọ̀ bẹ́ẹ̀, ó pìpì àì tí làákàyè bá dé tọ́sọ̀kalẹ̀ lérè nítòkù tí ọmọ ṣe nu. Ó ní sì máa kọ̀ fọ́mọ.
عن المنكر.
Ipe kọ́ máa ṣe, kọ́ máa gbẹ́rù gbárí, kọ́ máa wù àbàjẹ́, kọ́ máa balẹ̀ jẹ́.
Ǹjẹ́ àkọ́ máa pé kí ọmọ kọ́ máa ṣe dáadáa, wọ́n máa kọ́ máa pé kó máa hùwà bàjẹ́ pẹ̀lú ọmọ làkejì.
Ọmọ èéwù àpáǹlẹ̀ ní kéke àbí wà bàjẹ́ ní kéke tó rí àbí wọ́n fi ẹjọ́ ẹ̀sùn wọ́n rìpọ́ọ̀tù ẹ̀fọn kí eléyìí dá mọ́. Ọmọ aráyè wàhálà à ń dá mọ́ lọ́nà nù. Àfi kọ́ ọba wílé rí ẹ̀ tó bá dà wá kó ní kí ni wọ́n kí ní dáàdì náà mí sí ń jọ yẹn o. Àbí kí ni mọ́mí bá wí fún mọ́mí tí wọ́n nà mí fún nǹkan yìí àti pé nǹkan yẹn ọ̀dà ni. So ó ìwọ ni ìdárò bí ni.
وانه عن المنكر واصبر على ما أصابك.
A sì máa fi tẹ́ni ọmọ ni àga ìdí yìí pé gbogbo ìgbà kí bẹ ìgbà míì kò ní sí. Wọ́ọ̀sì àlàmà àsọ̀bàkà ọ̀gá ìdí ẹ̀ lérí yìí pé ìtí ń jẹ́ gáídíẹ̀sì ìmọ̀nà Ọlọ́run ni yí pé kéèyàn ọlá faradà lérí gbogbo ntọ́ bábà kèé ṣe ẹ̀dá sọ̀rọ̀ pé ìta ń sọ yìí nìsín. Ànábì Lukumanu ní tẹ̀lé àwọn ọmọ ẹ̀.
عليه السلام.
Ọlọ́run tí ò bí àwọn ànábì Ọlọ́run gan lọ́mọ, ó sì tírèèni wọn bí ọmọ.
الله.
Ǹjẹ́ Ọlọ́run ọba tí ò bí àwọn ànábì Ọlọ́run ọba lọ́mọ, ọwọ́ tọ́ wọn bí ìgbà tó bímọ.
Ó ṣeun, ó pìpì àwọn kalẹ̀ bá mi lọ bàtà Kùránì tó lọ́n sọ fún àná Muhammad sallallahu alayhi wa sallam, nítorí àwọn èèyàn mọ̀ pé tí wọ́n ń pè ní hidaya, wípé kabana bá fẹ́ sọ̀rọ̀ hidaya, wípé guidance ọ̀kẹ́nu gbogbo nǹkan ló ní í ṣe pẹ̀lú ẹ̀, wípé alhidayatun. Bẹ́ẹ̀
الهداية
ó ní tá à ń pè ní hidaya yẹn ọ̀nà àmà yẹn.
هي قوام الأمور كلها.
Kiwamun alihumori kulliha.
كلها.
Tí a bá ní kíní kan òpè mú lérò, ọ̀nà àmà òun ní òpó mú lérò gbogbo nǹkan pátápátá ní tó lè place nǹkan sí bó ṣe yẹ. Hidaya Ọlọ́run ọba yẹn ni.
أي أن الهداية بها يسير كل شيء سيرا قويما معتدلا.
Ipe alihidaya yìí ìta ń pè ní ọ̀nà àmà yìí sẹ́, òun ló lè mú nǹkan rọrùn, gbogbo nǹkan rọrùn pátápátá tí ó fi wà ní bó ṣe yẹ kó wà. Tí ọ̀nà àmà bá ti wà fún yẹn kò ní gun, la fi pè é ní adilu. Tó bá fẹ́ máa mọ̀kífù rẹ̀, máa fẹ́ sọ fún ọ mọ̀kífù rẹ̀ lọ́dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam, kékeré mọ̀kífù ànábì nípa ìdáyà pẹ̀lú Ọlọ́run.
الله عليه وسلم. وقد كانت هداية الله للنبي صلى الله عليه وسلم
Máa wọlé àwọn ọba pẹ̀lú bó ṣe gáìdì ànábì Muhammad sallallahu alayhi wa sallam mọ́sù.
منذ لحظات الدعوة الأولى
Nígbà tá ànábì fẹ́ ṣe tán pèpè, ìgbé yà máa pèpè sójú ọ̀nà Ọlọ́run wá ọgbọ́n náà ṣe wá gáìdì ẹ̀
انتجت نجاحا كبيرا وخيرا عميما
lé ummati.
لأمته.
Ìpè kó lè jásí pé mo fẹ́ gáìdì ẹ o, gígáìdì tí ń gáìdì rẹ̀ yòówù ni ó ṣe kí ni o, lọ́jẹ́ kọjá sí pé ìpèpè ànábì Muhammad
نجاحا كبيرا وخيرا عميما لأمته.
lọ́jẹ́ ká ànábì ọ̀sọ̀ síìdì níbi ìpèpè rẹ̀ ló fi láṣeyọrí tó tóbi, ló sì jẹ́ kọjá sí pé iron american lè ummatihi, oore tó pọ̀ tó jìdò ní fáwọn àlùmọ̀ tó tẹ̀lé tọ́lọ́lọ́wọ́ bá ti gáìdì ẹ̀ tẹ́lẹ̀, bó ṣe wá gáìdì ẹ̀ bá ànábì Lukumanu bí ṣe ń gáìdì àwọn ọmọ ni wọ́n sọ pé Ọlọ́run máa gáìdì àwọn òjíṣẹ́ bí ìgbà tó já sí pé òun ló bí òun kó sì bí wọn. Ó wá gáìdì ànábì yìí pé ẹrù tó fẹ́ rù yìí pọ̀, àmọ́ jẹ́ ń gáìdì ẹ̀ one kẹrù wo lè rọrùn, two kẹrù ọmọdánù. Ó wá ní wọ Muhammad,
يا أيها المدثر
قم فأنذر وربك فكبر
وثيابك فطهر والرجز فاهجر.
ولا تمنن تستكثر ولربك فاصبر.
ولربك فاصبر.
ربك فاصبر.
Ànábì wa Muhammad,
صلى الله عليه وسلم.
ìgbà tásìkò tó lọ́lọ́run wá sọ fún yín pé mo pè ọ́
يا أيها المدثر.
nítorí njọ́ tí ń wá mọ̀nà mùjísà táwọn ànábì Ọlọ́run kò sásìkò àárẹ̀ fún wọn jọ Ọlọ́run ti dá wọn.
Ǹjẹ́ mùjísà tí Ọlọ́run ọba tó ṣe fún ànábì rẹ̀ kò sí àsìkò aré fún wa láti ìjọ́ tí Ọlọ́run ọba ti dá wọn.
Àwẹ̀ kọ̀ wọn lásìkò àárẹ̀. Àwọn àwẹ̀ ẹ̀dá làwọn lásìkò àárẹ̀, àìlásìkò àárẹ̀ ànábì sọ pé ń bo ti wà ń kékeré náà ní ti lọ fara pamọ́, tí ń lọ síbi tí ń bí Ọlọ́run. Wọ́n pè kíní kan ní sùúrù ara máa ń tọ́lọ̀ máa fẹ́ sẹ̀ dájọ́ mi máa fúyà, àmọ́ ò ní lísìn yóò jẹ́ lómi ò sóríire o. Ntọ́lọ̀ fẹ́ ṣe òun yóò máa fara hàn bẹ̀tẹ̀ kò ní tẹ̀lé. Ànábì bí ọ̀tí ẹ̀rẹ́ ni sọ fún ọmọ pẹ́ ni tọ́lọ̀ fẹ́ lò lòun, ẹ̀mí ẹ̀ ń sọ fún pé yẹ kí n wúlò, ẹ̀mí ẹ̀ ti ń sọ fún pé kò dàbẹ́ ń pa àwọn ìran tí wọ́n bí mi sí yìí tí wọ́n ń ṣe yìí lọ́nà, ó wá lọ fara pamọ́ bì kan, yọ bẹ̀rẹ̀ sí ni máa think, a máa think, a máa think.
Sallallahu alaihi wasallam.
Ńgbà àsìkò tó mọ́lẹ̀ dé, ìgbà tí mọ́lẹ̀ yàlọ́ ànábì Ọmọ ntìmọ́lẹ̀ yẹn jẹ́ ọ wá sá lọlé. Èèyàn méjì náà ló sì wọ́n, àwọn èèyàn méjì wọ́n wà, èèyàn méjì ni wọ́n, àmọ́ pòtí nkẹyọ̀ kan, àwọn méjèèjì wọn ni wọ́n wà ní pòtíṣà rẹ̀ tí wọ́n dì mú. Tí ọmọ bá wà tí é dàgbà pé pé ó níyàwó, anything tó bá bá ìyá náà kọ́ lọ sábà, mami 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 mami, ó kú bẹ́ẹ̀ ni mami bá ti wá pé sí ni ó sì ràn án lọ́wọ́. Tó bá ti dẹni tó níyàwó, ẹni tó tí Ọlọ́run fi ti tọkọdọ̀ kọ́kọ́ sábà ìyàwó ẹ̀ ni. Kódà bí ọ̀sán bá tó akóbìnrin tẹ́lẹ̀ bá pé ni á ti wo múdù ẹ̀ pé múdù ọkọ mi kọ́ yìí. Ọ láti bí pé kí ni tó ń disturb ẹ̀. Ó wá sáájú ọkùnrin lẹ́nu kò sí nǹkan kan, kò sí nǹkan kan, ẹni tó lè sí nǹkan kan náà yọ padà sọ. Irú ẹ̀ lọ́sàn ní Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tí ìmọ̀lẹ̀ yẹn ya lù ú, kò rírú ẹ̀ síwájú, ọdẹrùbá anabi wa sá lọlé ọlọ́ba dìjà. Gbàtọ́ lọ́ba ìjà náà sọ pé sẹ́mìlín.
Zemilini zemilini daftirini daftirini.
Òtútù mú yín gbọ̀n, dasọ bomi, dasọ bomi, dasọ bomi. Àdìyà kọfà rẹ̀ kò yé gbọ̀n náà. Lẹ́yìn òfin gbọ́dọ̀ fóbìnrin tó ponú, yóò ṣílẹ̀kùn wàhálà lẹ̀ fún ọ̀gá. Ó sì tún gbọ́dọ̀ fẹ́ yìí tó clever jù. Ìyàtọ̀ méjì ni o, tí obìnrin bá ponú, ọkùnrin ò ní grow, torí gbogbo sẹ́tọ̀ ń bá ṣe yọmọ dànù, wọ́n máa ṣẹ́ lọ́wájú, wọ́n sì máa yí dànù látẹ̀yìn. Tó bá wá clever jù, òun fẹ́ supersede ẹni, òun fẹ́ tún kọjá ẹ. Ẹni bá obìnrin tó bá clever á fẹ́ kọjá ọkọ kó sọkọ sẹ́yìn. Khadija tó jẹ́ àwọn ànábì ẹ̀dá kan tó gbọ́n ni, ńgbà wá rí i pé òun daṣọ bá ànábì ara rẹ̀ ò balẹ̀, wọ́n dàjà lọ́wọ́ tíǹkì pé kí ló lè máa ṣe bí àgbàlagbà. Ó jẹ́ ànábì lọ́lọ́jọ́ rí sàlàsàlà. Khadija wà ní 40, ànábì wà ní 25. Èwo ló yí sí ń bẹ̀ náà? Ọlọ́run máa ma ṣe bẹ́ẹ̀ fún àná Muhammad sallallahu alayhi wa sallam, torọ́ mọ̀ yí pé ó tètè lùsì ìyá, ó tètè lùsì bàbá, ó tètè lùsì ọ̀nkù bàbá, ó lùsì bàbá bàbá. Kò dẹ̀ pọ́síbù ọmọ èké nídìí àgbàlagbà. Àdíjà ni wọ́n lò wá wò yí pé kí ló lè máa ṣe. Àdíjà ló ké ń fẹ́ mọ̀ bá pé màláìkà ni sí màlẹ̀ ni àbí ṣètọ́ni. Ó wá túra rẹ̀ sí òhò pé tọ́ba já sí pé òun túra àwọn sí òhò, ànábì bá sì ń gbọ́n jínúnu àdìyànú fọwọ́ kàn àdìyànú lọ́la kì òhò bẹ́ẹ̀ tóun bá fi túra sí òhò tí ọba gbọ̀n mọ́ màláìkà ni, màláìkà ò ní fẹ́ ní òhò, ó ti sá lọ ní òfin gbọ̀n mọ́. Nígbà tó lọ lọ́jìkì yẹn ọwọ́ bó ti túra sí òhò ànábì ọgbọ̀n mọ́, àhá ó lásìkò tí wọ́n wí ló tó. Ọwọ́ àfilà balẹ̀ pé sáré balẹ̀, Ọlọ́run ò ní ṣe tí ọbọ̀ ní jẹ́ sáfara balẹ̀. Ìròyìn tí wọ́n ròyìn pa rẹ̀ àsìkò ló tó, wọ́n má lè jẹ́ ara wọn lọ. Nígbà tásìkò wa tó gẹ̀gẹ̀, tọ́lọ́run wá fẹ́ nàrú ẹ̀ pé wá lọ jíṣẹ́, Ọlọ́run wá pípé àrẹ, Ọlọ́run wá sọ yí pé.
Ya ayyuhal muddaththir.
Ẹ kọ̀tọ́ lẹ́nu ẹ̀dá kápọ́lọ́hún ń sẹ̀fẹ̀ ọ̀hún ìsẹ̀fẹ̀, àmọ́ gbòjìṣẹ́ rẹ̀ náà lẹ́fẹ̀ẹ́ pé ọ̀rẹ́ mi tẹ́ sọ pé ẹ daṣọ bò mí, mo pè é tó sọ pé daṣọ bò mí, daṣọ bò mí.
Kún fa'anzir.
Àsìkò kí wọ́n daṣọ bò yẹn kọ́ ipá yìí dìde.
Kún fa'anzir wa rabbaka fakabbir wa thiyabaka fatahhir.
Kún
Kún fa'anzir.
Ọjọ́ ẹ̀rín ni ó ṣèyàn láàánú nítorí kẹ́lìmà kún yẹn ànábì ọ̀rá yìí ta rẹ̀ mọ́ nítọ́ba lọ́dọ̀ Ọlọ́run o kún jọ̀hún yẹn nìkan
فأنذر.
Torí tí ń sọnù pé àtàdíjà àti gbogbo wọn pa wọ́n tì. Àsìkò máa daṣọ bòmí wẹ́ẹ̀dẹ̀ ń ó ti tán lẹ̀ o. Kún dìde. Fàṣír ọyá máa lọ jíṣẹ́ mi fáwọn èèyàn ní ìsìn.
فأنذر وربك فكبر.
Máa gbọ́dọ̀ wọn ọba rẹ máa gbé tó gbogbo tí ń sọ àwọn ń gáìdì ẹ̀ ní.
وثيابك فطهر.
Lọ jíṣẹ́ ọ̀nà tó gbà jíṣẹ́ tí ó fi rọrùn. Wá wàrọ́ bákà Ọlọ́run ọba rẹ ní kọ́ máa sìn, máa pẹ́ Ọlọ́run ọba rẹ tóbi ọ̀ǹgá ìdí ẹ̀ ní.
والرجس فهجر. وثيابك فطهر.
Máa ṣe mímọ́ aṣọ rẹ jẹ́ kọ́ má kó ṣe mímọ́ ọ̀ǹgá ìdí ẹ̀ ní.
والرجز فهجر.
Gbogbo òṣàwọn yìí tí wọ́n ń ṣe nídìílé ìwùyàn wá lódì ò nídìí ẹ̀ mọ́.
ولا تمنن تستكثر ولربك فاصبر.
Rọ́bìkà májọ́sẹ̀ rẹ okun ọ lójú. Ọ̀gbọ́jọ́ iṣẹ́ tó ọba ṣe májọ́ ọ̀pọ̀ lójú rẹ pé èyí náà tó. Taramúra ní fàbúdúrà bákàtà ẹ̀ta lẹ̀rẹ̀ kí n tí kò fi dé ní ọmọ ṣe lọ. Ó ń tọ́ bá wá ṣe bẹ́ẹ̀ o.
ولربك فاصبر.
Wal rabbika fásitì.
فاصبر.
Gbogbo ń tọ́ bá pàdé lọ́nà bí Ọlọ́run faradà fọlọ́run.
Ǹjẹ́ tó bá wá ṣe bẹ́ẹ̀ rí ànábì gbogbo tó bá wá pàdé lọ́nà kan bára dà á fẹ́mi Ọlọ́run bá.
Ó
فرأينا رسول الله يدعو بالهداية للذين استوجبت أفعالهم اللعنة.
pìpìà tọ́lá ti pìpìà rẹ̀ yìí tó ti gáìdì ẹ̀ yìí ló jẹ́ pé gbogbo ń tọ́ pàdé lọ́nà ni gbogbo àwọn tí wọ́n wúwa kọ́lá ní àwọn kó sépèlè.
صلى الله عليه وسلم.